And as I was saying,
Bí a ṣe ń sọ lọ,
God loves the children of the earth,
Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ ayé.
and He says,
Ó lè sọ wípé,
I love those children.
mo nífẹ̀ẹ́ yín ẹ̀yin ọmọ yìí.
You see,
Ṣé ẹ rí?
God loves us all,
Ọlọ́run nífẹ̀ẹ́ wa.
especially the ladies.
Especially the ladies.
Now, but there is one thing
Nǹkan kan wà
that God cannot do,
tí Ọlọ́run kò lè ṣe.
and that is showing
And òun ni pé kí o máa fi hàn,
the love He has for us to the ladies.
kí o máa fi ìfẹ́ tóun ní sí àwọn obìnrin wa. Ó máa fi hàn.
So He said,
Ó sọ wípé
come, let's reason together.
ẹ wá kájọ jùdí pọ̀, kájọ ló pọ̀.
Now, why don't we create man
Báwo kí ló tí wọ́n ṣe dá ọkùnrin
in our own image
in our image?
and
Àwòrán ara wa. Àwòrán ara wa.
send them down to planet Earth,
Ká rán wọn wá sáyé
and so
kó fi jìn,
they will be able to show the ladies how much we love them.
kó ba lè fi ìfẹ́ tí wọ́n ní sí àwọn obìnrin hàn sí wọn.
So when you see a lady out there,
Tó bá róbìnrin níta,
I'm talking to you guys.
à ń bá ẹ̀yin ọkùnrin sọ̀rọ̀ ni.
Tell a lady like this.
Ẹ sọ fún ẹ̀yin obìnrin báyìí.
Lady, sister,
Ẹ̀yin obìnrin, obìnrin,
do you know that Jesus loves you?
ṣé ẹ mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín?
But there is one thing Jesus cannot do,
Nǹkan kan wà tọ́lọ́run kò lè ṣe.
and that is showing how much he loves you.
Èun ni pé kí kó máa fìfẹ́ hàn sí yín.
And so he came down
Ó dẹ̀ sọ̀kalẹ̀ wá.
and then sent a man like me
Ó dẹ̀ rán ọkùnrin bíi pásítọ̀ wá
to show you
láti fi hàn pé, láti fi hàn yín pé òun nífẹ̀ẹ́ yín.
that he loves you. Now there is something Jesus wants to do to you right now.
Nǹkan kan wà tí Jésù fẹ́ ṣe fún yín nísìnyí.
He wants to show you how much he loves you.
Ó fẹ́ fi ìfẹ́ tóun ní sí yín hàn yín.
I'm going to explain something to you.
A fẹ́ ṣàlàyé nǹkan fún yín.
Now I'm going to use this example for you.
A fẹ́ lo
Na the video.
This is a lady,
àpẹẹrẹ kan.
Obìnrin ni mí.
Obìnrin ni mí.
and Jesus loves her.
Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ mi.
And I come to her saying,
Wọ́n dẹ̀ wá sọ̀dọ̀ mi.
sister, do you know Jesus loves you?
Obìnrin, ṣé o mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi?
But there is something he cannot do.
Nǹkan kan wà tí kò dẹ̀ lè ṣe.
That is how to show him how much he loves you.
Òun ni kí o máa fìfẹ́, òun ni pé Ọlọ́run fìfẹ́ hàn sí wa.
So he sent me, sister,
Ó dẹ̀ rán arákùnrin wa
to show you how much he loves you.
láti fìfẹ́ hàn sí mi.
There's something Jesus wants to do right now in your life,
Nǹkan kan wà tí Jésù fẹ́ ṣe sí ayé yín nísìnyí.
and that is hugging you.
Òun ni kí o máa hug ara yín.
And he cannot come down to show you that he wants to hug you.
Ọlọ́run dẹ̀ lè sọ̀kalẹ̀ wá kó wá hug yín. Fóun fẹ́ wá hug yín.
He feels like kissing you,
Ó fì láti kiss yín.
but he cannot come down
Kò kàn lè sọ̀kalẹ̀ wá láti kiss yín.
to kiss you. And then he sent me
Ó rán pásítọ̀ wá
to show you that he wants to hug and kiss you.
láti fi hàn yín. Tó fẹ́, ó fẹ́ hug yín àti ó fẹ́ kiss yín.
Let's do it in the name of the Lord.
Wọ́n ní jẹ́ ká ṣe o.
Come to me. Cut it.